Aláròye máa wí o.
Mákindé jùkò ọ̀rọ̀ lu Oríyọmi Hamzat, yéé dárúkọ mi kiri, ohun tó o bá fẹ́ẹ́ ṣe fáráàlú ni kó o jáde kó o wáá sọ. Kí àwọn Yorùbá tóó bínú sí ènìyàn, wọn àá kọ́kọ́ wo bí onítọ̀hún ṣe tóbi tó tàbí bó ṣe ṣe pàtàkì tó láwùjọ. Bí wọ́n bá ka ẹni tí wọ́n ń bá jà yìí kún èèyàn pàtàkì, gbogbo ọ̀nà ni wọn yóò wá láti ṣàlàyé ohun tó ń dùn wọ́n lọ́kàn fún tọ̀hún. Ṣùgbọ́n bó bá jẹ́ ẹni tó kéré sí wọn, gbólóhùn kan péré ni wọn yóò fi dá a lóhùn, wọn á ní èmi àtiẹ kò sí nínú ẹgbẹ́. Ohun tó jọ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè, ṣe fáwọn tó ń dupò gómìnà ìpínlẹ̀ náà nínú ìdìbò ọdún 2027 tó ń bọ̀ yìí gan-an nìyẹn. Ó ní kí wọ́n yéé fi òun ta yín nínú ìpolongo ìdìbò wọn, òun ti kọjá ẹni tó ń dupò gómìnà, ipò ààrẹ gbogbo Nàìjíríà pátá lòún ń dù ní tòun. Ẹgbẹ́ wọn tí wọ́n jọ ń jà sí ipò gómìnà ní kí wọ́n jọ máa jà láàrin ara wọn. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 10 oṣù kẹjọ ọdún 2026 yìí ló sọ̀rọ̀ náà ní àpèjẹ ọdún Hijra tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ eléyìí tí wọ́n ṣe pẹ̀lú àwọn mùsùlùmí kan àtàwọn ọba àlàyé nípìnlẹ̀ náà nílé ìjọba nìbàdàn. Gẹ́gẹ́ bó ṣe sọ, mo rí i pé àwọn èèyàn ti ń káàkiri báyìí pé àwọn fẹ́ẹ́ ṣe gómìnà tó jẹ́ wípé ariwo Ṣèyí Mákindè, Ṣèyí Mákindè ní gbogbo wọn ń pa. Wọ́n tiẹ̀ ti fi fọ́nrán kan hàn mí nípa ẹni tó sọ wípé òun lòún mú mi wọnú òṣèlú, mo sì gbọ́ nípa àwọn tí wọ́n ń tọ́ka sí àwọn kùdìẹ̀kudiẹ ìjọba mi. Lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ kẹsàn-án oṣù yìí lolùdíje fún ipò gómìnà lórúkọ ẹgbẹ́ òṣèlú Accord AP, Alhaji Oríyọmi Hamzat, sọ níbi ètò kan wípé ipò gómìnà tí Mákindè wà lónìí yìí kò ṣẹ̀yìn Ọlọ́run àti àtìlẹ́yìn òun. Èyí ló mú kí ọ̀pọ̀ ènìyàn gbà wípé ọkùnrin olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò Àgídìgbo yìí ni gómìnà náà ń fi ọ̀rọ̀ yìí bá wí. Yàtọ̀ sí ọ̀rọ̀ ọ̀gá àwọn oníròyìn yìí tí GSM dá fèsì sí, èsì kan náà ló fún gbogbo àwọn tó ń dupò gómìnà wọ̀nyí. Ó ní kì í ṣe èmi ni mò ń dupò gómìnà nínú ìdìbò ọdún tó ń bọ̀. Àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fún èmi lóore-ọ̀fẹ́ láti sìn wọ́n, ẹ̀yin ló kù sí lọ́wọ́ báyìí láti jẹ́ kí wọ́n mọ ohun tẹ́ ẹ ní lọ́kàn láti ṣe fún ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́. Bí ẹ̀yin tẹ́ ẹ̀ ń dupò gómìnà kò bá lè ṣe kẹ́ ẹ máa búyàn, Bímbọ́ Adékànbí ló ń dupò gómìnà lórúkọ ẹgbẹ́ wa APM, òun àtàwọn alátìlẹyìn rẹ̀ ní kẹ́ ẹ dojú èébú yín kọ. Èmi kò sí nínú ẹni tó lè dupò gómìnà mọ́, ẹ̀yin tẹ́ jọ ń dupò gómìnà ní kẹ́ ẹ jọ máa bú ara yín. Ṣùgbọ́n ṣé èébú lẹ fẹ́ẹ́ ṣe nínú ìjọba yín ní bẹ́ẹ̀ bá di gómìnà? Dípò tẹ́ ẹ fi ń bú èébú, kí ló dé tẹ́ ò fi lè sọ àwọn nǹkan tẹ́ ẹ ní lọ́kàn láti ṣe fún àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ wípé àwọn nǹkan tíjọba tèmi ń ṣe lẹ́ ń pariwo kiri? Ó wàá gba gbogbo àwọn olùdíje gómìnà nípìnlẹ̀ náà níyànjú láti tètè máa ronú ọ̀nà tí wọn yóò gbà ṣe ìjọba dáadáa kó tún ju tòun lọ, dípò tí wọ́n fi ń tẹnumọ́ àwọn àìṣedéédé ìjọba òun nìkan. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.